Still on justice for Mohbad, my people, hey, no be small thing o. Karimo, Wunmi elder sister, don dey collect woto woto. They thought it is over, but lie lie, this is just the beginning. Make I no come dey take much of una time, guys. Make una come hear matter as e dey hot. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ó ti gbẹ tán, ẹgbẹ́ ò nísinmi, ìjà ayé ti ń fi ọ̀ lákàlàkà, pìtìpìtì ayé ti bọ́. Karimo, o ti wá gbẹ tán, o ti di wọ́n kókó, ò ṣe é rí, orí rádaràda, orí rádaràda, ọwọ́ rí rádaràda, ò rẹ́sẹ̀ rẹ́sẹ̀ rí dàbí bí ẹsẹ̀ bọ̀ọ̀lì súnsún. Eléri ibú ṣe sùn lánàá, orí ọmú, ìdajì ọmú ti bọ́ ọ̀ta. Àwọn tí ó ya ti screenshot ẹ ti sáré, wọ́n ti screenshot ẹ, olórí ibú. Kan ló sì yẹ kán sì ní yọkọ́ Karimo.
Ó yẹ kó gbé Bó fẹ́ fi gbogbo.
Kí lẹ sọ? Wàhálà mọ́mí yé tì ní lọ́wọ́. Mọ́mí yé tì ní lọ́wọ́.
Mo rí lọ́dọ̀ wọn náà.
Ìdájọ́ Nípù mọ́mí ìlérí olúwa, níbi tí Kàrímọ́, níbi tí Mohbad títí fi Kàrímọ́ dé nípù orí ọmú ó ti bọ́ ta nù nínú búrà tó ló ń bọ̀.
Kan sínú kan.
Ṣé búrà wèrè wọ̀ dàbí kọ́?
Ẹgbẹ́ kan jábọ́.
Ó sì máa já sọ́jà, ó máa já sí ọjà, ó máa já
Ẹ dákun, mọ́mí ìlérí.
Gbogbo èèyàn kan ṣe.
Mọ́mí ẹ̀sẹ̀.
Tó fẹ́ fi gbogbo èèyàn kan.
Mọ́mí ẹ̀sẹ̀.
Ẹ jẹ́
Mọ́mí ẹ̀sẹ̀. Ẹ dákun, sí ẹ rí Kàrímọ́, ẹ rí píkọ̀ yẹn? Ẹ jọ, ṣé búrà ní Kàrímọ́ wọ̀ ni? Ṣé búrà ní?
Ó wọ bra, ọyàn yẹn wá jáde, ẹ̀jọ̀ kó jáde nínú bra.
Ẹ gbọ́ tí mo sọ. Mo ní ṣé búrà ní Kàrímọ́ wọ̀ ni àbówọ́ kọ́ mú?
Ọmú.
Ẹ níbi tí ọmú sàdé ni. Ṣé búrà ló wọ̀ ni àbí kọ́mú? Olórí ikú, kọ́mú ló wọ, wèrè ńkọ́ ló wọ kọ́mú. Ọmú ti sàdé láti dodo. Sọ ló wá wọ kọ́? Sọ ló wọ kọ́mú bá wọn?
Kọ́mú ló wọ Kàrímọ́, kọ́mú ló wọ Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́.
Wàhálà, kọ́mú ló wọ Kàrímọ́. Kọ́mú ló wọ Kàrímọ́. Eléri burúkú. Eléri burúkú.
Ọyàn ti jábọ̀.
Ibi títí ẹ̀ ta, ibi títí ẹ̀ ta, títí ẹ̀ bàjẹ́ dé, Kàrímọ́.
Tó bá gbọ́
Ìwọ kọ́ ló wọ kọ́mú, kọ́mú ló wọ̀.
Ẹ ṣẹ̀dí request òkè wá gbẹ́ni sí báyìí.
Ó wá sọ
Tó bá gbọ́ update nípa Báńkọ́lé àṣì.
Ó ṣe rádaràda.
Báńkọ́lé àṣì.
Ó ṣe rádaràda kí Kàrímọ́. Gbogbo yín ẹ̀ ní nísinmi, ẹ ti fa wèrè lọ́yàn, ẹ ti ọ̀dà wàhálà. Kàrímọ́ á ta tán sí yín lọ́rùn mi, torí èmi mọ̀ pé tó bá jẹ́ pé ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ bòkú Mohbad ó ṣe kúkú jẹ́ rè, àwọn oògùn tó ti Lukú déètì tó ti expire tó ń fún mi lẹ́tì mọ́ kìbọn fún jẹ́jẹ́. Kàrímọ́, ẹ mọ̀ pé yóò bomi ráǹgì mọ́ yín lọ́wọ́, àbí ẹ mọ̀ pé yóò yíwọ́ mọ́ yín lọ́wọ́, yóò di báyìí? Torí tẹ bá mọ̀ pé yóò di woro sí woro ni, ẹ ní wulẹ̀ pátá yányán, ẹ ní gún lábẹ́rẹ́ ẹkú tẹ́ ẹ gún. Ẹ ràn án mọ́ fún láwọn oògùn, àwọn oògùn tó ti lukú déètì tó ti expire tí ẹni ọlọ́mọdé abẹ́ lamẹ́ríkà tó ń sẹ́ndí lẹ́tì rọra mọ́ fún jẹ́jẹ́jẹ́, àbí? Kàrímọ́ eléri ibú, wọ́n padà fi ọ́ sọ̀kò wálé ni. Èmi ti promise ẹ, láàrin èmi àti ẹ, àfi tí ò bá sọ́lọ̀ ń lókè lókù, àdàbí tí bàbá Mohbad bá wà nínú ilé yẹn, níjọ́ tí Mohbad kú, tí èsì pé wọ́n pe bàbá pé bàbá ẹ mọ̀ bọ ọmọ wọn síkì lókù. Kàrímọ́, wàlẹ́ wọ́n fi ọ́ sọ̀kò láti Amẹ́ríkà, wọ́n fi ọ́ sọ òkú wálé láti Amẹ́ríkà, ó jáàmù àgbákò ọ̀rọ̀ tó kàn mọ́wọ́ tó mẹsẹ̀ ni wọ́n fi ọ́ fi sọ̀kò wálé sí. Ó ní mú píìnì dé Nàìjíríà, Kàrímọ́, píìnì wọn ò ní jó mú délé. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ìyà, eléríbú ti di wèrè kórí social media, ó ti di rádaràda, ọ̀sìnwín, aṣièrè èèyàn, aṣièrè ní Kàrímọ́. Òun náà yẹ láàrin àwọn èèyàn. Wàláì, tá a bá ti rí justice tán, àwọn ẹbí Kàrímọ́ òun, àwọn ẹbí wọn, igbó yá sí wọn wọnú gbó gégé sínú gbòòrò ló yẹ wọ́n sì wọ́n lọ, torí wọn ẹbí wọn ò gbọ́dọ̀, eégún wọn ò gbọ́dọ̀ sẹ́ láàrin ìlú mọ́. Olórí burúkú, ọmọ òfọmọ ráre. Àwọn ẹbí ìjàpá sì ń wú ọ bó ṣe ń sorí burúkú. Àwọn ẹbí ìjàpá ń wú ọ bó ṣe ń sorí burúkú tá tó ń ṣe èrè lórí social media. Ọpọlọ tí wọn ètí ìṣiṣẹ́ láti wọn kán gbọmọ wọn lọ́wọ́ rẹ̀. Kàrímọ́, ó dìgbà bá tó pé wọ́n pé tọ́ àmọ́ bí ṣe ń sọ ọmọ tiẹ̀ wọ́n ẹ̀ mọ́ bí ṣe ń sọ ọmọ tiẹ̀ náà o. Àwọn òsì lè wá justice fẹ́ẹ̀yàn mọ́. Ọlọ́njáre tá ń wá yìí.
Àwọn ò lè wá justice fẹ́yàn mọ́. Bá ti pàjàpá, ẹjọ́ márùn-ún ni o, ẹjọ́ márùn-ún ni, torí ẹ̀sẹ̀ gímọ́tì ẹ̀ ń gbọ́ tà ń sọ pé bí wọn bí apààyàn ni akọlọ́kọ́ ló ń kígbe ni wọ́n ọ̀jáde onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀ ó ní wọ́n.
Wá justice fún Japa. Ṣé family Japa ń support àwa wá justice?
Irọ́ wọ́n ti jẹ́ fún irọ́, family tí wọ́n náà lè bọ́ ọ̀tà wípé nǹkan sàwọn o, mẹ́wàá ti sàwọn ọmọ àwọn ti lọ o. So ti mo ṣe tètè mọ rán wọn létí ní ìsìn wípé wọn ò lè wá justice for anybody, wọn ò lè wá justice fún yàn ọ̀hún, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin àfàtẹ̀síwá nù lé àgbàgbé ti yín náà, lọ́ọ̀yà Fáládé, kò sí kankan, Ọlọ́run ní fìrè fún kankan nu gbogbo yín, gbogbo yín pátá. Ẹ̀ ń bọ̀ wá sọ sí yín o. Ẹ mọ̀ múra lẹ̀, ẹ mọ̀ rẹ́dìlì ayé tẹ́ ẹ bá fẹ́ jẹ, tètè máa jẹ́ láti sìn, ẹ tètè máa jẹ́ láti sìn o, tó dá àti ìmọ̀ èyí tí wọ́n bá pa nù yín. Ìtọ́rọ̀ rẹ̀ bá jọ mọ́ pípa wọ́n pa, ìtọ́jọ́ rẹ̀ bá sì jọ mọ́ wọ́n fi tepurú wọn fún un, kán fi wọ́n fún kó lọ́mọ sẹ̀mísẹ̀mí ayé rẹ̀ tó kù nú ẹ̀wọ̀n. Kò jù bẹ́ẹ̀ lọ o. Torí ẹ̀yin olórí ibú yín, ìwọ àfẹ̀yìn àfọ olórí ibú iṣẹ́ bí tẹ́ lọ sí ń jọ Monday nù léhùn, ẹ lọ wẹ Mohbad, omi ìwẹ̀ rẹ̀ kí lẹ́yìn ṣe ẹ wí ta o, ẹ lọ fi ṣoògùn kó mọ́ bàa jà. Irun abẹ́ rẹ̀ tẹ́ ẹ fá, ń tẹ́ ẹ fi ṣe. Irun torí tẹ́ ẹ gé, ń tẹ́ ẹ fi ṣe, ẹ sọ o. Kò sẹ́yìn ayé ọ̀gbàgbé yín o. Pítọ̀ kan sì ti wà ń tanu yín, tó bá ti tásìkò wọ́n ó fọn yín ta, wọ́n ó fọn yín tẹ́ ẹ wàá sọ ti yín náà, ẹ wàá sọ tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ fi garu ọwọ́, ẹ wàá wí gbogbo ẹ̀. Ẹ̀yin àfọ́ọ̀lù lórí ibú, ẹ̀yin olè, ẹ̀yin àfa aláwo aláwo níyẹn, ẹ̀yin lẹ̀ sóògùn fáwọn, lẹ̀ sóògùn owó fáwọn ọmọ ọlọ́mọ. Wọ́n sì ẹ̀kanlẹ̀ pa yín torí ẹrú ẹ̀yin àfa yẹn gbọ́dọ̀ wà ní ayé, ẹ gbọ́dọ̀ mọ̀ ṣẹ̀ṣẹ̀ mí láàrin àwọn èèyàn. Ẹ̀yin lẹ̀ ń gérí eléré apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, àbí ojú olójú, ọrùn ọlọ́rùn, ẹ̀yin lẹ̀ ń gé. Ẹ̀yin àfóòfò ẹ lórí burúkú. Ẹ bá rí ẹ sáfà lẹ́yìn èmi ọmọ àwọn àfa wọn rí bíi sálámọ́ ni wọ́n ti bóra ayé wọn ti bàjẹ́. Ẹ wá ń sóògùn kán má bàa rántí yín, àrántí yín, ògùn yín ò ṣiṣẹ́, ògùn yín ò ṣiṣẹ́. Ní pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tó Mohbad ń tú yín láti rí ni ìfọyín ta ni bẹ́ẹ̀ ṣe ń bò bẹ́ẹ̀ ní sí. Ẹ wá mọ̀, ẹ dákẹ́ ẹsẹ̀ dùn náà tí mọ́mi lè rí sẹ́ máa ń gbàgbé ni pé àṣírí tó bá ti kúrò ní téèyàn kan, èyí ò kì í ṣe àṣírí mọ́. Wàhálà ìbójógún ọdún lónìí, wọn ó tú ta. Ṣé wọn ò rò bẹ́ẹ̀ ni wípé àṣírí tó bá ti kúrò ní ti tèèyàn kan, ìyẹn ò kì í ṣe àṣírí mọ́? Gbogbo yín wá dárújọ pọ̀ ẹlẹ́ẹ̀múlẹ̀ nítorí ẹ pọ̀ jẹ̀ kú ni. Nígbà bá sọ tẹ́ ẹ̀ mọ́ pákú Mohbad tán, ẹ pọ̀ ẹ̀jẹ̀ tẹ́ ìkú ni. Ẹ̀yin olórí burúkú, ìkà, ẹ̀yin ìkà. Ẹ dákun, ó tún kù kan tí mo fẹ́ sọ o, ó tún kù kan tẹ́ rí pé mọ́mí ìlérí Olúwa ṣẹ́ rí pé kà làwọn èèyàn, ìkà làwọn èèyàn o. Àwọn èèyàn sì burú ẹ́, àwọn èèyàn burú náà fi wọ́n sọ pé settlement àwọn olórí ibú kan. Ìyábọ̀ Òjó, ìwọ jáde ta oníwò ọmọ Naira Marley òrírí ní ìgbésí ayé rẹ o. Naira Marley wá lọ screenshot chat wọn jáde. Wọ́n tún wá, àwọn èèyàn náà tún wá sọ pé kò sí tó bá dì bẹ́ẹ̀. Èmi mọ̀ pé ńjọ́kanjọ́kan ọmọ kú ni, ọmọ yè ni, á kì í yẹ kú ewu ọmọ àjọkànjọkàn. Gbogbo tí bẹ́ẹ̀ kọ̀kọ̀, èmi mọ̀ pé yóò bọ́ ọ̀tà. Gbogbo tí bẹ́ẹ̀ kọ̀kọ̀, èmi mọ̀ pé yóò bọ́ ọ̀tà. Èmi mọ̀ pé yóò bọ́ ọ̀tà. Gbogbo àṣírí tí gbogbo yín ń bò, tẹ́ ń bò, tẹ́ ń bò, rẹ́rẹ́ mú rẹ́rẹ́ mú, ẹ tú tájọ́ kan, ẹ tú. Tèmi mọ̀ pàṣírí òtù. Èmi sì ẹ̀ mọ̀ pé Ìyábọ̀ kó ipa tó pọ̀ lókun Mohbad, torí wọ́n ló lọlé rẹ̀ ńjọ́ Monday òun, àṣírí rí ò sí ilé bò wàhálà, àṣírí rí ò lè bò ni mo ṣe bí Sanwó-Olú léèrè lórí platform mọ́mi yéti. Mo ní, Sanwó-Olú, ṣé ìwọ ló ń rule jọ, ló ń rule Nàìjíríà ni àbí Ìyábọ̀ Òjó? Torí tí Ìyábọ̀ Òjó bá sọ ni, ṣé Ìyábọ̀ Òjó ní rule Nàìjíríà ni àbí Sanwó-Olú? Àbí ẹ ti Ìyábọ̀ Òjó ti fògbò gbàjọba lọ́wọ́ yín? Torá àmọ́ kókó báyìí, bọ̀dá Sanwó-Olú, àmọ́ kókó. Bó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó ti pé fúnra ọ̀dọ́dọ̀ ti yín náà, wọ́n ti fi gbàjọba lọ́wọ́ yín ni, ká mọ̀ bóyá àwọn rule Nàìjíríà, torí gbogbo station àwọn náà ti lọ fògbò bribe wọn bẹ̀. Ọlọ́run ó sì tú gbogbo yín láṣìírí. Wàláì, Wùmí, bó ṣe ọmọ bàbá èmi ló kàn ló lọ́mú ló ní Liam, wàhálà, àṣírí ó tú. Bó ṣe bàbá èmi ló kàn gan ló jàn lẹ́pọ̀n, àṣírí ó tú. Tàbí wọ́n ṣe sọ fún ọ, torí Mohbad gan òun kò sinmi yọjà. Ẹwọ ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, àní sọ tán.
Wúrà Bùnmi, ẹ ṣé, God bless you. Ẹ ti mú ẹ ti tọ́.
Lọ́yọ̀ Odùmọ̀ṣù ó sọ pé ńlá tóun ò bá gba 9
Ẹ jẹ́ máa fọ wa tap o. Ẹ bá máa fọ wa tap.
Sílẹ̀. Ọ̀dọ̀ ọmọ mi yìí tì ó ní mo ti sáré wá tí mo fi gòkè wá pé kí n wá sọ fún mummy Comfy wípé Odùmọ̀ṣù tí wọ́n ń sọ lánàá, tí wọ́n ń bẹ̀ lánàá, tí gbogbo ayé, Alhaji Hamzat ó ti fún everybody ní feedback wípé ó sọ wípé òun ó gba ₦9 million lọ́wọ́ bàbá Mohbad, òun á fomi sí wọn lọ́wọ́. Bó ṣe sọ nìyẹn.
Mummy queen, mummy Wumi, mummy queen, mummy queen Wumi, èmi ti sọ lẹ́ẹ̀kan. Ẹnìkan náà ti wá sọ fún wa bí gbólóhùn ọgbà 9 million. Èmi sì sọ, mo ní tó bá jẹ́ pé 9 million yẹn ni yóò bá fi delay wa, mo ní ẹjọ́ gbà á. Mummy queen, ṣebí èyàn òṣèbó tí bó bá ti gbé, ó ti nàgà fún rẹ̀, ó ti fogún nú ayé rẹ̀, ó ti fọ nàgà mọ́wọ́ mú sòrò nú ayé ẹ̀ ni. Ẹjọ́ gbà á, ṣebí tó lórí ẹ̀tọ́ ní tó tọ́ ló fẹ́ gbowó yẹn fún. Ẹjá wo gbẹ̀yìn Òdùmọ̀ṣù náà, ẹjá wo gbẹ̀yìn rẹ̀, torí bíbẹ̀ kọ́ wèrè lòdùmọ̀ṣù o. Kò lè fún wàrà ni ó sì ṣe tá àti da wàrà nù bó ṣe wà yẹn. Ó máa delay case yẹn tó yẹ file yẹn dé pé Wùmí gan ó sá lọ kẹ́yìn ni. So tó bá jẹ́ pé fífún náà wọ́n bá fún un kán fún un, ó máa kó orí burúkú rẹ̀ ló gbé file lẹ̀.
Ó ti wá wà glaring pé Odùmọ̀ṣù ń ṣiṣẹ́ fún wọn from beginning. Ìní kò sí ojúlẹ̀jà nǹkan kan tá à ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ọlọ́run yọ wá. Ọlọ́run.
Ẹ ní bọ́lọ̀ ló yọ wá.
Ọlọ́run
Wá fún nǹkan rẹ tẹ́lẹ̀. Ó ń ṣiṣẹ́ fáwọn wèrè yẹn ni. Ọlọ́run tó fẹ́ táṣìírí ẹ̀.
Kí Bukky
Ó ní kó lọ kọ́ lọ sọ fún pé kó bá ti kàbọ̀.
Reason tèmi gan ò ṣe lè gòkè lọ́dọ̀ Madam Comfy lánàá nígbà tí mo gòkè sọ́dọ̀ wọn tí mi lè fọ sọ̀rọ̀ nípa pé wọ́n ń bẹ̀bẹ̀ nìyẹn.
Ayé ìyá wàhálà mo lọ sùn.
Torí ìkà ní báyẹn.
Orí tẹ̀yìn mi lánàá. Tó ti dé pọ̀ bẹ́ẹ̀ yẹn, mo yà lọ sùn.
So now, káàzù pé nínú ẹbí ẹ̀ ó ní wọ́n ti pààyàn kan, ṣé ó máa máa demand iye tó ń demand lọ́wọ́ bàbá Mohbad wípé dandan dandan àfi kóun gbà? So definitely, mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó ń tì í, wọ́n á ti pa. Ìgbà tí wọ́n bá bà reputation rẹ̀ jẹ́ ní Nàìjíríà àní níbí báyìí, ojú ẹ̀ ó máa já, ojú ẹ̀ máa clear, because ojú ò tí ì clear báyìí, wọ́n ṣì ń tì lọ́wọ́. So oníkẹ́ mọ́ pariwo tọ́tọ́tọ́ wúrà bùnmi sexy me mọ́mi ìlérí, ẹ mọ́ fún un jẹ back to back, back to back, back to back. Nígbà tí ẹ̀jẹ̀ rẹ̀ bá gbẹ mọ́ wa lọ́wọ́ lórí social media yìí, ọpọlọ rẹ̀ ó ṣe kéde, á reset. Nítorí ní kí wọ́n á sọ nìyẹn.
Ṣe rí pé ìkànnì lẹ́bi burúkú tó mú wọnú J4M, mummy lérí olórí burúkú tó mú wọnú J4M, ṣé kò mú ọ̀sẹ̀ tó dùn mọ́ sùn wá sí?
Ṣe rí platform ta wà yìí báyìí sí, ẹ mọ̀ pé host ò sí on seat. Host ní pé ká má tí go that route. A ti sọ nípa bóyá ẹ pé nípa ọ̀rọ̀ Òdùmọ̀ṣù kankan pé ká ṣì calm down. Ṣóyè yín? So mi wá lè sọ bí a ti mọ mi kọ́ mi bá ti wá padà gbọ́ update o, wọ́n wá lè take action, káwa náà káwa bẹ̀rẹ̀. Ṣóyè yín?
Ẹjọ́ nǹkan tí wọ́n sọ pé Crunch Queen sọ ipò kọ́ kí rédíò pé kí bàbá yọ 10 million, 10 9 million naira nínú GoFundMe.
Orí yẹn, ṣé orí yẹn pé ni?
Orí yẹn ò pé, ìyẹn sunkún.
Orí yẹn ti dàrú. Kí ló kàn wá? Ṣé ìyẹn wà lára justice ni? A ti mọ̀ pé a ti mọ ibi táwọn yẹn belong.
Queen, ìyẹn ò wà relevant. Olórí bí orí ọ̀ka ẹrí tí orí inú gbogbo àwọn tàṣejọ fẹ́ eléwo wo lórí rẹ̀ ṣe gidigbo bí orí ọ̀ka bí orí tiẹ̀, kò wà relevant. Ó ti kú tipẹ́. Òkú ní sọ̀rọ̀ kì í ṣàlàyé. Èèyàn orí èèyàn rí jẹun jẹun báyìí ni yóò ní láàkáyè. Àwọn olóbùkún gbogbo bọ́kún bá wá ń jẹnu tí ń jọmọ ẹlòmíì, wọ́n ní ibo ló ti wọnú ẹkún ayé wọn ní ti mọ̀ pé àwọn ìyá wọn ti lọ fọwọ́ fogun, wọ́n ti lọ fọwọ́ fogun. Cross slave olórí ikú ni ẹni tó rí ti papọ̀ mọ́rùn tipátipá lẹ́ẹ̀mọ́ wọ̀rùn gbogbo ẹ ti rẹ́pọ̀. Ọlọ́run tó bá yẹ
Ṣẹlẹ̀ screen QH Radio yẹn fún wa, ṣẹlẹ̀ screen náà.
Second phone mi mò ń charge ẹ̀ ní báyìí, so mo ṣe plug ẹ̀ ni. Mo ṣe plug ẹ̀, mo plug ẹ̀, so mo ń lò lọ́wọ́. Nǹkan mi mo fi ń ṣe.
Mummy Comfy ti gbọ́
Ọ̀gá wa ò lè sùn, kò dẹ̀ dá o. Ọlọ́run tó ṣẹ̀ lágbára o. Ọ̀gá káàbọ̀.
Wàhálà ìwọ ọ̀rọ̀
Ọ̀gá káàbọ̀.
Ariwo ẹ̀mí wọn níbi tí update, ibi update ló wà.
Ẹ máa jẹ́ kí Tẹ́ni pa mí pẹ̀lú ọ̀gá tẹ̀ ń ṣe yìí. Ẹ máa jẹ́ kí Tẹ́ni pa mí.
Mummy Comfy.
Ẹni máa
Mummy Comfy, mo ṣe ní kankan tí mo fẹ́ sọ fún yín. Mummy lè rí. Mummy lè rí.
Panelist tiẹ̀ ní ṣe báwo náà ní
Mummy lè rí. Mummy lè rí. Ẹ jẹ́ sọ.
Ìgbàwòye wá sókè.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ náà ti ní panelist.
Ẹ ṣe.
Ẹ́.
Ẹ ṣe alẹ́ jẹ́ sọ tí àwa bọ́ọ̀sì ṣe fún yín. Àwa bọ́ọ̀sì, àwa bọ́ọ̀sì, ọlọ́mọdé fi láfìn pa wá. Ìbọ̀lẹ̀ tí wọ́n rà wọ́n kọ́ńtà. Tẹ́sí fún Wùmí, tẹ́sí fún ọmọ Wùmí. Ẹ wò ó, wọ́n ṣe content kan fún Wùmí. Mummy lè rí ẹ̀ mọ́ tí wọ́n ṣe ni. Ṣé ẹ mọ̀ pé bọ́ọ̀sì kọ́ lọ? Mummy lè rí. Mummy lè rí. Ṣé ẹ mọ̀ pé boy kan ṣe live show, live video tó sọ pé Wùmí, Wùmí, ìwọ ló pa Mohbad, ló máa sọ orí burúkú ni. Ṣé ẹni tí Mummy Comfy ṣe nínú fíìmù? Mo rẹ́ ní mo sì fẹ́ lè mọ́ gbá mo ní wọ́n lọ, mo ní Mummy Comfy lọ́rọ̀ àwọn sí.
Check there.
Ẹ wò ṣé ẹni tí bá sà ti ronú, ẹni tí bá ti ronú, tó bá ti rí
Kọ́ méjì tó ṣe jù.
Tó bá ti rí content wọn kan.
Set àwọn ọmọ Ọjọ́ tó ṣe set àwọn ọmọ evidence.
Tó bá rí content wọn kan.
Mo dẹ̀ rẹ́rìí nínú ilé títí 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 títí. Set àwọn ọmọ evidence. Àwọn evidence sọnù. Wọ́n wá ṣa gbogbo wọn jọ. Àwọn evidence wọn.
Alẹ́ sè ẹ̀gbọ́n mi ẹ̀sìn àdídá bá ní bí wọ́n ṣe ṣe fèsì wọn bẹ̀. Mo ní àgbà ọ̀gbà gidi ni mọ́ ní àwa bọ́ọ̀sì yìí o. Mo rẹ́rìn, mo sì bẹ́ẹ̀ ni mo gbà á. Alẹ́ lánàá, ẹni tí mo ń ṣe ká customer tó wà wájú mi, mo sì bẹ́ẹ̀ ni mo gbà á. Ìwọ mi bí mo ṣe ń gàn níṣe níṣe ló ń pè mí, ló ṣe "What, what?" Mo ní nothing, what, nothing. Mo sì rẹ́rìn, mo ti kí yẹ́pì sí. Mummy Comfy, ẹ lè pa mí o, aláìdára, ẹ lè pa mí. Ẹ lè pa mí pẹ̀lẹ́ rìn. Ayọ̀wò ní dìbànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn kọ́ la pa Mohbad.
Bẹ́ẹ̀ ni o, kò ń ṣàwà o. Lóbi wí o, ah, ó ga, mò ń gbọ́ látẹ̀ǹkan. Ṣé ẹ wà pa? Wùmí ló pa Mohbad náà, ó dẹ̀ ń sá.
Wùmí ló pé kó lọ pa Mohbad.
Ẹ tẹ̀ jẹ́ ń gbé aláyébàjẹ́ légbò yìí. Ṣé ẹ tẹ̀ ti gbọ́ bí elégbò yẹn ṣe ń sunkún lánàá? Elégbò yẹn ń sunkún gan o. Ah.
Àgbọ̀n.
Ẹ gbọ́, ah, elégbò ń sunkún.
Mummy lérí Mò ń sọ fún yín pé mo wà lábẹ́ comment section, wọ́n mú tù mí ní tájọ́ fúnra wa lépè bù. Wọ́n sunkún profusely ní tẹ́gbẹ́ fọ́ píṣọ̀ bàbá tó lọ Ghana àti rédíò my.
Waiting for pairing.
Wọ́n gbé fídíò, wọ́n gbé live tiẹ̀ náà, ó ní wọ́n gbé sí live tí bàbá yẹn ṣe jọ yẹn ni wọ́n gbé sí.
Rárá, kò ń ṣe àtọ̀lé o. Kò ń ṣe àtọ̀lé ni mò ń sọ o.
Ọ̀tún òsì kọ́ ni, ọ̀tún òsì mò ń sọ.
Tó mú wá, tó bá tiẹ̀ mọ́ pa ẹ̀, kí ló dé tẹ́ ẹ ní kó máa bọ̀ ẹ́ máa pa?
Ṣé ẹ gbọ́?
Kí ló dé tẹ́ ẹ lé tó fi ṣe Letterheaded kọ̀ọ̀kan síyàn?
Ṣé ẹ gbọ́rọ̀ tó pa?
Ìyẹn ò mí pé AIG mọ̀ ń pa nǹkan tó mú wá. Tó bá tiẹ̀ mọ́ pa ẹ̀, kí ló dé tẹ́ ẹ ní kó máa bọ̀ ẹ́ máa pa? Kí ló dé tẹ́ ẹ lé máa yìnbọn fún un?
Ṣé ẹ gbọ́?
Evidence wà ní.
Aláyébàjẹ́ elégbò, ṣé AIG ló fẹ́ pa ni àbí ta ló fẹ́ pa nínú wọn? Ṣé AIG tán ní pé kí Wùmí wá, ṣóun ló fẹ́ pa Wùmí ni àbí ta ló fẹ́ pa Wùmí tó fẹ́ yìnbọn mọ́? Ta ló fẹ́ yìnbọn mọ́ Wùmí? Elégbò, mo ní ta ló fẹ́ yìnbọn mọ́ Wùmí? Onírayé, ó parọ́ jù.
Orí íńtánẹ́ẹ̀tì lolórí burúkú máa ti.
Ń bọ̀. Ah ah, báwo lèèyàn ṣe ń parọ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ wá dúró rọ́ tí wèrè yẹn ń pa.
Wèrè ṣó ṣe ń bẹ̀ ni olórí burúkú aláyé bàjẹ́. Liam tún ti ń ju ẹ, ṣé wọn náà ṣe ń bẹ̀ ni? Ókè, ẹ ti dé, ẹ continue mà.
Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, kọ́ fi ṣe letter headed kọ̀ọ̀kan síyàn. Ìyẹn ò mí pé AIG mọ̀ ń pa nǹkan tó mú wá. Tó bá tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, kí ló dé tẹ́ ẹ ní kó máa bọ̀ ẹ́ máa pa? Kí ló dé tẹ́ ẹ lẹ́ máa yìnbọn fún un?
Olórí burúkú rẹ̀, gba station lọ, gba station lọ. Ó gbà bò dáhùn kó gba station lọ. Wèrè ó jókòó sábẹ́ ẹnu ilé, ó ń sọ̀rọ̀, ìwọ ń call out AIG. Ṣó lẹ́mìí ẹ̀? Mo ní ṣó lẹ́mìí ẹ̀? Ó ń drag AIG. Ah, hey. Ta ló fẹ̀yìn people ní agbára náà? Ta ló sọ pé kẹ máa ṣe, kẹ máa lọ, kò sí wàhálà? Ta ló ní kẹ? Ah, abẹ́rẹ́ AIG ló máa ń drag. Ẹ máa gbọ́ Yorùbá yẹn o.
Tó fi ṣe letter headed kọ̀ọ̀kan síyàn. Ìyẹn ò mí pé AIG mọ̀ ń pa nǹkan tó mú wá. Tó bá tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, kí ló dé tẹ́ ẹ ní kó máa bọ̀ ẹ́ máa pa?
Ṣé ń gbọ́? Ṣe ti gbọ́ Yorùbá rí yẹn? Tó bá tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, AIG ló wá ń bá wí sí i o. Tó bá tiẹ̀ mọ̀ ń pa ẹ̀, kí ló dé? Kí ló dé, AIG? Kí ló dé tó ṣe ní tó ṣe fẹ́ pa Wùmí? Kí ló dé tó ṣe ní pé kán lọ mú Wùmí wá, pé kí Wùmí wá, tẹ fẹ́ pa, tẹ fẹ́ yìnbọn mọ́? Aláyé bàjẹ́. Ṣó lẹ́mìí ẹ̀? Ṣó lẹ́mìí ẹ̀? Ìwọ yìí sì rèé, ò ń gbé ní country tẹ́ pé wọ́n ti ní kinní, bó o sọ̀rọ̀ jù wọ́n á ní kán gbé ẹ. Olórí burúkú, ẹlẹ́nu ẹlẹ́nu ṣùkà, ẹnu ẹyẹn nìkan, ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ. Bó ṣe ń sọ̀rọ̀ ní wàá máa roll lórí iṣẹ́ àti wàá máa roll tí wàá máa, Ọlọ́run ló mọ̀ nǹkan tó máa ń ṣe. Olórí burúkú, ìwọ ń drag AIG, ó wà ní Nàìjíríà, ó ń drag AIG. Ẹ̀rù ò bá ẹni? Ṣẹ́rù ò bá ẹni? Ah, ó ga àwọn tó ń fún yín ní.
Kí ló dé tá ilé máa yìnbọn fún un? Evidence wà ńlẹ̀.
Ṣé ti gbọ́? Ṣe rí i pé AIG ló ń bá wí yẹn? Come pàbí kọ́ àwọn kìíní wáyà yẹn. Ṣé rí i pé AIG ló ń bá wí? Ṣé rí i pé AIG ní kíní burúkú yìí bá wí ẹ́? Ìwọ ń drag AIG, ẹni tó ní pé kẹ máa ṣe kinní yìí, pé kò sí wàhálà yìí. In fact, wọ́n rí ṣe fún yín, wọ́n rí ṣe fún yín. Bàbá àṣàlẹ̀ yín tó ní pé kẹ máa lọ, kò sí wàhálà.
Gọ́gọ́ ìkọ́ lè gbé wèrè ẹ̀wọ̀n na prison.
Abẹ́rẹ́ AIG ló máa ń bá. Ah, mi wá lè mọ AIG yẹn. Kán gbé yín, kán gbé wèrè yìí. Abẹ́rẹ́ AIG ló ń bá wí pé ó fẹ́ yìnbọn mọ́.
Gírímọ̀jẹ ni fún Wàá gbàgbé rẹ̀ tọmọtọmọ.
Ah. Ah ah.
Ọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwé tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura lọ. Ẹ ti mọ̀ mí, ọ̀tún bá wọ́n péjọ ọ̀gíní. Èmi ò kì í sọ̀rọ̀ pé mi nìkan mo kọ́kọ́ gbọ́ àbẹ́mi nìkan mo kọ́kọ́ sọ. Ìyẹn kọ́ lè fi wá ṣe. Mi ò wá sí competition pẹ̀lú anybody. Ṣe tiẹ̀ kí n ṣe tèmi ni. Ọlọ́run ọba ló pín èèyàn, ló pínṣẹ́. Ọlọ́run ọba ló pín àlùbáríkà kó sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mi ò retí ẹ̀san lọ́dọ̀ èèyàn. Ẹ̀san tẹ́ ẹ máa sànyàn lónìí, tẹ́ ẹ máa sọ́ ní ìbàjẹ́ máa yàn lọ́la, ọba tó láyé nìkan ló lè ṣorí ọwọ́ ẹ̀kún ni kó pẹ́. Mi ò dúró torí ìyẹn, ṣùgbọ́n Yomi Fábíyì, ayé ẹ ti bàjẹ́. Gbogbo irọ́ tó pa, àṣírí irọ́ ẹ ti tú.
Gbẹ́nu òṣì sọ̀hún, kó gbẹ́nu òṣì ẹ sọ̀hún, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Àṣírí ẹ ti tú. Àṣírí wo ló tú? Àṣírí wo ló tú?
Àṣírí Wùmí ló tú, àṣírí Wùmí.
Ẹ̀yin olórí burúkú yìí, àṣírí Wùmí ti tú náà. Wùmí tí ó ti jẹ́ ká mọ̀ pọ̀ ló ń pa Mohbad. Ó dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé "I have paid my way through." Ó ti jẹ́ ká mọ̀. Ìkan nínú ìkan náà Wùmí supporters lẹ́yìn tí wọ́n ń pè ní VC10, VC10, ó ní téèyàn bá ti pave way ẹ̀, ó ní tó bá ti pave way ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó wá mú mi rántí ìgbà tí Wùmí fi sọ pé òun ti pave way mi through ẹ̀yìn gbogbo wàhálà ẹ̀, pé òun ò ní problem mọ́.
Ó lóun ò ní problem mọ́.
Kọ́mọ Wùmí lọ report ara ẹ̀ ní nearest police station.
Kí Wùmí kó lọ report ara ẹ̀. Wùmí gbúdọ̀ lọ report ara ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ta ni Wùmí? Kí ló já mọ́? Ta ni Wùmí? Mo ní kí ni Wùmí já mọ́ nílé ayé? Mo ní kí ni Wùmí já mọ́ nílé ayé? Kó lọ report ara ẹ̀ sí the nearest police station. Kó lọ report ara ẹ̀ sí ọ̀dọ̀ AIG. Wọ́n ti invite ẹ̀ lálàkọ́kọ́, kò lọ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún invite ẹ̀, kò ní lọ. Ẹlẹ́ẹ̀kẹta, àjẹjẹ tán ni. Ṣó sọ pé ó má dì ní? Èló ni Wùmí san fún ẹ? Odidi bá lélẹ̀, ó wá mú Wùmí, ó wá sọ di ẹ̀yìn ẹ̀yìn ibi tí ó sọ di ATM. Ó sọ Wùmí di ATM. Bó ṣe wà yẹn, I'm very sure pé ò níṣẹ́. Tó bá fẹ́ sọ ń sì wá ní kò síṣẹ́ ní Nàìjíríà. Ó ti sọ di source of income. Ó ti sọ Wùmí di source of income. Wùmí, ó máa jẹ́jọ́. Wùmí, wàá ṣàlàyé bó ṣe pa Mohbad. Nǹkan tí Wùmí, nǹkan tí Mohbad ṣe fún ẹ tó fi pa Mohbad, wàá ṣàlàyé. Ah, ó máa ṣàlàyé. Wàá ganu sí mic. Òótọ́ mò ń sọ fún ẹ, ó máa ganu sí mic torí pé ìwọ ló pa Mohbad. Bẹ́ẹ̀ ni, wàá ganu sí mic. Gbogbo àwọn tí wọ́n ń tiẹ̀ káàkiri yẹn, wò ẹnu wọn wò. In fact, wọ́n máa fi ẹ́ lẹ̀ very soon. Wàá rí tí ọwọ́ bá bà ẹ́, tí ọwọ́ bá bà ẹ́, gbà bẹ́ẹ̀. Kò sí agbára fáwọn olórí burúkú tó ń kó káàkiri, àtìyá kan tó lòún jẹ́ ìyá àgbà olórí burúkú ṣọ̀pọ̀n keku. Àwọn ìyá tẹ́ pé ọjọ́ alẹ́ wọn báyìí, rédèrèdè ló máa dà. Ọjọ́ alẹ́ àwọn ìyá àgbà òṣì yẹn, wọ́n máa kó gbẹ̀jẹ̀gbẹ̀yìn ni. Àwọn ìyá àgbà olórí burúkú, àwọn aláyébàjẹ́ ìyá àgbà tẹ́ pé ìgbẹ́ lẹ máa jẹ gbẹ̀yìn, ìgbẹ́ ẹ máa ya ìgbẹ́ báyìí, ẹ dẹ̀ fọwọ́ fa, ẹ dẹ̀ kó sẹ́nu, ẹ máa jẹ́. Gbàgbé pé o wà l'Amẹ́ríkà wà bí ibo ló wà, o wà nílùú òyìnbó, gbàgbé ẹ̀. Wàá jẹ ìgbẹ́. Ìwọ ìyá àgbà yẹn, wàá jẹ ìgbẹ́, wàá jẹ ìgbẹ́ yín olórí burúkú yìí, ẹ̀yin àgbà játijàti yìí. Àwọn ọmọdé tó tẹ́jọ kóra yín jọ síbẹ̀ yẹn, wọ́n ń ṣorí burúkú, wọ́n ń support ẹni tó pa Mohbad. Olórí burúkú ìyá àgbà, ó ní báwo lẹ́tẹ̀ ṣe máa ṣe jókòó tẹ máa wá believe pé bóyá ọmọ kékeré Wùmí yẹn ló pa Mohbad? Báwo lẹ ṣe máa ṣe believe pé Mohbad kan ló bí ọmọ yẹn? Àbó lórí burúkú nìyá yẹn ni.